Palliative àbí kí wọ́n ṣe?
A ò fẹ́ o.
Torí tó bá ṣe ọ̀dọ̀ family wọn náà máa kó lọ.
Kó ṣàánú Tó bá ń owó ẹ̀ jáde nísìnyí.
Tí wọ́n fi tún gbogbo refinery wa ṣe. Tó bá tún refinery wa ṣe, tí kò wọ́n tí gbogbo ẹ̀ ṣe kiri, kò sí wàhálà.
Sọ̀rọ̀ Yorùbá gọ́gọ́ gbà.
5 minutes, I don't believe. I've not seen any money put in subsidy. You too know. Just like what my father said, fella, we cannot be smiling and dying. So this is the right time Nigeria to fix. You understand? So if government want to help the masses, like if you come to school fees, this is a student I'm taking for CBT center for Lagos State University, LASU, for their post-UME, 15,000 naira. How much your mommy said? Now look at the person I'm talking to. How much your mommy said for the post-UME for? 18,000 naira. They will take 3,000 at the center. Why we use 15,000 to buy form, which I've never done before? Last year was 5,000. What is happening now? So the government, they are not helping masses. They are destroying us.
Kó fi tí Nàìjíríà ṣe kó kí gbogbo everything kó balance o.
A gbọ́ pé wọ́n náà fẹ́ ṣe palliative àbí kí wọ́n ṣe?
A ò fẹ́ o.
Torí tó bá ṣe ọ̀dọ̀ family wọn náà máa kó lọ.
Kó ṣàánú Tó bá ń owó ẹ̀ jáde nísìnyí.
Tí wọ́n fi tún gbogbo refinery wa ṣe. Tó bá tún refinery wa ṣe, tí kò wọ́n tí gbogbo ẹ̀ ṣe kiri, kò sí wàhálà.
Sọ̀rọ̀ Yorùbá gọ́gọ́ gbà. Sọ̀rọ̀ Yorùbá.
Wọ́n dá gbọ́ nípa bí wọ́n fẹ́ ṣe palliative àbí kí wọ́n ti fẹ́ pé wọ́n máa fún àwọn èèyàn àfẹ́. Tó bá fẹ́ bó ṣe wà yẹn ní àwọn tó bá wà nídìí ẹ̀, àwọn family wa náà máa kó fún, kò ní kárí. Kán fi irú owó yẹn, irú owó tó fẹ́ lò yẹn, kán fẹ́ fi túbi tó ilé ìfọ ibi tó fi ń fọ epo, kán bá wa túnṣe. Kán bá túnṣe tí wọ́n gbépo lọ máa fọ̀ mọ́ ní abroad, tí gbogbo ẹ̀ wà ní irú owó yẹn, kán tún fi àwọn iléeṣẹ́ tó ti kú, kán fi jí dìde. Gbogbo àwọn ọmọ tí ò ríṣẹ́ kán ríṣẹ́. Irú gbogbo ilé ìgbé tó sọ pé kidnappers wà pé ṣe àṣẹ táwọn ọmọ bá ríṣẹ́, ṣé kidnappers máa wà? Kò sí, wọn ní máa kidnap, wọn ní máa kidnap. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá sọ fáwọn ìjọba gbogbo irú owó yẹn, kán lò ó, kán lò ó, kán gbogbo iléeṣẹ́ tó ti kú ẹ kán jí ìdè. Ṣó ti yé ń bẹ́ẹ̀ yẹn? A fẹ́ palliative kankan. Iṣẹ́ palliative, rice mélòó náà fẹ́ fún wa tá à ní jẹ tán? Kán jọ̀ọ́, torí Ọlọ́run.
I don't think na only government know that one. Na people wey dey for that up, na dem know. Me, I don't think so. But make they look them sha. Na only God go help us for this country.
Àtọ́ bá lè ṣe fún wa, inú everybody máa dùn. Tó bá ṣe fún ara máa tu everybody. Kò ní sí pé ẹnìkan ìwọ̀nba owó tá a bá rí ìgbà tíjọba ò tí ì ràn wá lọ́wọ́ náà, à ń manage ara wa. Tíjọba bá tún ràn wá lọ́wọ́, ó máa help. Ó affect o, nítorí ọrọ̀ ajé ò lọ bó ṣe yẹ kó máa lọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ẹ́ gbogbo nǹkan tí wọ́n jù, àwa tá à ń tajà gan àgbádùn ọjà. Epo wọn, epo dẹ̀ la fi ń ṣe gbogbo nǹkan. Epo náà máa fi gbé èlò wá sí ọjà, mọ́tò náà ni. So nǹkan tó affect wa jù náà nìyẹn, and kò rí bíi ti tẹ́lẹ̀ mọ́. Tẹ́lẹ̀ a máa ń rà tó márùn-ún, mẹ́fà, ṣùgbọ́n ń sin àrà ju méjì lọ mọ́, torọ́jà ò yá. Méjì, ẹyọ kan là ń rà. Méjì yẹn à tipátipá ló máa fi tán wa. Lè ta méjì yẹn náà, a lè ta fún bí ọjọ́ 2, ọjọ́ 3, kò yá.
Ọjà ò yá. Nǹkan tó wà lọ́wọ́ àwọn èèyàn làwọn èèyàn ná. Tá a bá ti dọ́jà lénìí, iye tá a rajà lánàá kọ́ la máa rà lénìí. Bẹ̀tẹ̀ àwọn tó máa wá rà, tó bá ti dé bíbà yìí, á dàbẹ́ ìparọ́ ọjà ló gbéró lé. Á ní "Na wa for this market o." Èmi máa ní kọ́ máa sọ pé "Na wa for this market", kọ́ máa sọ pé "Na wa for Nigeria". Bọ́n ṣe máa sọ nítorí kò ń ṣe ọjà nìkan, nǹkan wọn láti ibìkan ni. Tábà àdáko, tábà lọ rà, àwọn tó rà wá látoko náà, tó bá ti rà, owó mọ́tò tó bá ti wọ́n, àwọn tó rà ibi tó bá dé sí náà, àwọn náà máa gbówó tiwa lé. Ibi táwa náà ti lọ rà á, máa wọ mọ́tò. Tábà ti wọ mọ́tò, tábà ti rà á dé bíbà yìí, tó bá ti léwó, tábà ti fowó lé lójú àwọn tó wá rà lọ́wọ́ wa, bẹ́ẹ̀ pé àwa la fowó kú gbogbo nǹkan tó wọ́n Nàìjíríà ni.
Ilá tí mo tà yẹn gan, àrò mú lọ lẹ́tà máa fi jẹun. Ebi ń pa wá, kẹ́ ṣàánú wa. Sùpàgẹ́tì ẹyọ kan là á rà tẹ́lẹ̀, ó máa tó wa. Mẹ́ta ò lè tó wa nísìnyí, ọmọ méjì mẹ́ta, sùpàgẹ́tì ò lè tó wa. Ìrẹsì dèríkà 700, 900 kò lè tó wa. Kó jọ, ó sì máa da, kó jẹ́ kó da fún wa o.
Nǹkan tí wọ́n lọ́jà o, nǹkan tí wọ́n lọ́jà, nítorí àwọn màálù tá ń rà bíi 10 years sẹ́yìn, à ń rà mí bá bíi 150, 170, wọ́n tí ń sábà débẹ̀ wọ́n lé ní 700. Kò sí nǹkan tá a ṣe nítorí bàbá tẹran àti ní owó mi tí a lè ṣe, gẹ́gẹ́ bí orin tí àwọn ọ̀gá wa fi sí wa lẹ́nu àti anthem lórí iṣẹ́ wa pé kò sówó mi tá a lè ṣe. So ìyẹn ni nǹkan tá a rí kọ́ tí wọ́n àwọn ẹran tá a rà bí 150, 170 nígbà yẹn, lọ́wọ́ yìí sì kódà àfi sùúrù ní 550, 700.
Bag of garri before before we dey buy am 7,000, 8,000, but now 18,000. They say transport too cost, fuel too cost. To grind am na fuel. To carry am from inside village enter market na fuel. So everything don too cost. Make dem tell dem o, we dey suffer. We children we train, make dem go university come out, no work. Children no get work, students no get work. Dem don finish school, no work. Abeg, make dem help us beg dem. Make dem provide work for the students, graduate, people wey don get master degree, no work. Abeg o, make dem help us.
Look at my shop now. Na only you dey here now. No customer. Are you getting me? So some people is managing. Even me, I'm managing. If I want to take this derica now, I will know how much I sell before I take it. So, are you getting me? Everybody is managing.